Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti mọ wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ káàkiri àgbáláyé, torí pé ojú ọjọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo kí gbogbo wa pátápátá pé a káàbọ̀ sórí ètò yìí. Ìrìnkèrindò Kábíyèsí TV rèé o, tó gbé wa wá sọ́dọ̀ bàbá tẹ̀ wò yìí, tẹ́ ẹ dá wọn mọ̀. Wọ́n mọ̀ pé òdú ni wọ́n, wọ́n yéé ṣàìmọ̀ fún olóko àwọn kan o. Tó bá jẹ́ pé ẹ̀ tí ì mọ̀ wọ́n, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá mọ̀ wọ́n sí. Tẹ́ ẹ bá dẹ̀ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀, ẹ mọ̀ wípé àyípadà mọ́ wáyé lóòrèkóòrè. Bàbá rè, àwọn ni bàbá olóyè Adébáyọ̀ Ọ̀dẹ́yẹmí, Olúọdẹ Ìpàọ̀ Èkìtì, tó gbàlú Èkó kankan. Bẹ́ẹ̀ bá rántí láyé ìgbà tí Gbẹ́ngà Adébóyè tó wà láyé, bàbá yìí ó mì gbòòrò títí o. Gbajúgbajà òǹkọrin ìjálá ni wọ́n, àrí ọdẹ ìjálá, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ah, bàbá ń sọ̀rọ̀ nípa àwọn tó mèdè, táwọn elédè tí wọ́n ń kọ́ èdè lọ́dọ̀ wọn. Bàbá ń sọ̀rọ̀ nípa sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́, tó tọ́nà dárìn. Ọ̀kan ni bàbá o. Lónìí ẹ gbádùn bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ àrí ọdẹ, súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ o. Ìrìn àjò bàbá títí di àkókò yìí, wọ́n ó sọ fún wa. Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ kú lé, èmi náà rèé bí ẹni àkànlére.
Ébà, ébà, ébà.
Olúọdẹ lẹ̀ ń wò ó.
Ébà.
Ọmọ gàdú bí ẹni kẹyọ ànumọ bí ẹyẹ, èmi lọmọdé anígbàjúmọ̀ oògùn.
Orí mi ń wú, orí mi ń wú.
Ọdẹyẹmí yín rèé o, Ọdẹyẹmí ọdẹ àwọ̀ níwẹ̀tú.
Ébà, ébà.
Èmi lọ́dẹ apá kẹ̀kẹ́ orókè ṣebẹ̀. Ọ̀tọ̀ lọ́dẹ tí ń bí wọ́n lùjòkun.
Ǹlẹ́, ǹlẹ́.
Ọ̀tọ̀ làwọn ọdẹ tí ń dún mẹ́múmẹ́mú lẹ́yìn ẹranko.
Ǹlẹ́, ǹlẹ́, ǹlẹ́.
Ọ̀tọ̀ tún lọ́dẹ tí ń fepo rà di ìbọn dà láwùyú wáyà ni.
Ṣé ń gbọ́ o?
Bírú èmi kọ́ o, bírú wa kọ́, bí ọmọ ẹlòmíín ni.
Ébà, ébà.
Ọdẹyẹmí, mo pàgùnrín orókè dá ṣòkòtò. Èmi rèé, mo dún ramúramù lẹ́yìn ẹranko.
Ọlọ́run o, Ọlọ́run o.
Ọdẹ ń dé ní mi, ọdẹ àlejò.
Ébà.
Ọdẹ arìn kẹ̀kẹ́ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn.
Ébà.
Ẹ̀gbẹ́ ò sì dùn mí, ẹlẹ́gàn ni wọn ò fẹ́ kí rárá.
Erí mi ń wù, erí mi ń wù.
Èmi ò lọ sílé ẹnikẹ́ni fárí ọ̀dà jẹ̀bi ni. Èmi ò sì nájú ràn lọ sílé bàbá ẹlòmíín gangan fèrè ọ̀dà jẹ̀bi ni.
Ébà.
Sóhun tá a bá jẹ̀bi ni ò gbọ́dọ̀ hun ni.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá tó bí ń lọ́mọ. Igi àdùbí oníkẹyọ ànùmọ̀ bí ẹyẹ ọjà gbọ́dúndún ẹran mọ́ wálé ọkọ̀ Màríà.
Kọ́mọ gbọ́dọ̀ sọ̀run re.
Jagun àríyètì nádà bùrà bí aṣọ ọdẹ àríyè mọ̀lẹ́ kéèpè. Àwọn ló kọ́ ń lérè tí mo mèrè.
Ébà, ébà, ébà.
Àdùbí kọ́ mi lẹ́gẹ̀ẹ́ mo mẹ́gẹ̀ẹ́. Bàbá mi kọ́ mi láàyọ̀rìn mo mọ̀ gbọ́dẹ. Wọ́n kọ́ mi ní jàmùjàmù mo mẹran ọdẹ jẹ gidi bó dórí ẹran àgbà ni ó jẹ tẹ̀lẹ̀.
Ébà, ọ̀rọ̀ àgbà.
Èmi náà rèé o, ọdẹ ìlú Èkìtì tó gbàgbóró Èkó kankan kan.
Ẹ̀ṣẹ̀ ń gbọ́ o.
Tó tún padà wá gbàgbóró Èkìtì náà kankan Olúọdẹ ìlú Ìpàọ̀ Èkìtì nílé jọ̀gbẹ́ amúgbósódì ọ̀rọ̀ gbàrọ̀ gbà.
Wọ́n tún gbàgbóró Nàìjíríà.
Àwa lọmọdé tí jojú èrè ọmọ àgbẹ̀ tí ń jẹ́sọ Èkìtì.
Ọlọ́run o.
Àwa lèkìtì tí ń pẹ̀kùn wá sí ìpínlẹ̀ àlùgbò ìjọ kú ọmọ òye nílé jọgbẹ̀.
Ébà.
Èmi náà rèé o, kábíyèsí o.
Ọkùnrin ilẹ̀ ké sí.
Mọ kọjá lábẹ́ ẹ̀ ní kọfà. Ọdẹ ǹdẹ ṣe ni òun tó gbọ́dọ̀ yẹ̀bọ̀, bí bá yẹ̀bọ̀ èrò yóò papọ̀ jù.
Ǹlẹ́, ǹlẹ́, ǹlẹ́ bá mi.
A B D A F G B I H K L M N O P R S T U V. Àwídèdè ìjálàbẹ̀ lódò òkun mi ti ń gbin. Ẹ kú kalẹ̀ o.
Abẹ́ ìráyé bí wọ́n ní n tí ẹ̀dá bá ti tó bá bí ni mọ́ tó jẹ́ àjogúnbá kì í máa ṣòro ṣe fẹ́ dà. Abẹ́ẹ̀rí bàbá olóyè Adébáyọ̀ Ọ̀dẹ́yẹmí rèé, Olúọdẹ ìlú Ìpàọ̀ Èkìtì tó gba ìlú Èkó kankan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abẹ́ ìráyé bí bàbá, bó lẹ ti kọ́ṣẹ́ ìjálá?
Ah, Bàbá mọ̀ gbọ́ bí mo ṣe wí. Mo ní wọn lọ sílé bàbá ẹnikẹ́ni fárí ọ̀dà àjẹbí ni. Èmi ò sì nájú ràn lọ síbi kankan fún jálá mi ò àjẹbí ni.
Ẹ̀bà.
Àwọ̀ sí ọjà ò sí lọ́rọ̀ tèmi.
Ẹ̀bà.
Bàbá mi tó bí lọ́mọ Ọ̀dẹ́yẹmí Ìgè Àdùbí lorúkọ rẹ̀ ń jẹ́. Oníkẹyọ̀ ànumọ̀ bí ẹyẹ ọdẹ nígbàjúmọ̀ oògùn. Àfijó oníjàlá tó gba gbogbo lẹ̀ kílẹ̀. Àrànfẹ́ ńlẹ̀ ọkú olóhùn yọ̀. Orúkọ bá mi ni olófi iṣẹ́ ọdẹ lé lọ́wọ́ ló kọ́ ń léré tí mo mèrè. Àdùbí ló kọ́ mi lẹ́gẹ̀ẹ́ mo mẹ̀gẹ̀.
Ẹ̀bà.
Bàbá mi kọ́ mi láàyọ̀rìn mo mẹ̀ràn pa. Ó wá kọ́ mi ní jàmùjàmù mo mẹ̀ràn ọdẹ jẹ gidi bó dórí ẹ̀ràn àgbà ni ó jẹ tẹ̀lẹ̀.
Ọlọ́run o.
Ojoojúmọ́ o, nígbà gbogbo ni wọ́n mọ̀ júbà lọ́dọ̀ bàbá tó bí lọ́mọ. Torí òun ló fi iṣẹ́ ọdẹ tó ilé lọ́wọ́.
Ayé mi o.
Àwọn wọ̀nyí wọ́n dọ́dẹ ilẹ̀ ọdẹ òparun nílé wa. Àtàmọ́tàṣe ni wọ́n jẹ́ ẹ̀ràn àtẹ́ńdà. Ọ̀rí wọ́n mọ̀ rúbà bàbá mi. Àdùbí o, ilé ò bá wà ilẹ̀ rẹ ní ọ̀dẹ̀dẹ̀ ló wà ọjọ́ wèrè.
Àṣẹ, àṣẹ.
Torí ta tí wèrè ń tè kúté lé.
Àṣẹ.
Abiyamọ kan ò ní gbá kó ọmọ rẹ̀ kó mọ̀mọ́ ta tí wèrè.
Ẹ̀bà.
Eré te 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 ń tepa gégé.
Ẹ̀bà.
Dùbí o, ọmọ ọjọ́ kìíní nù ní ngbàùngbàùn ní lójú ẹ̀mí rẹ̀. Ọ̀dẹ́yẹmí nírú gbogbo ẹ̀kú eégún ọdẹ.
Ẹ mọ̀ wẹ̀bù, ẹ mọ̀ wẹ̀bù àmútọ̀run wá.
Wàyí ọmọdé fi sílẹ̀ sáyé lọ.
Ẹ̀bà.
Ó ti wá padà wá jòlú ọdẹ. Àdùbí o, dákúndábọ̀ fi dénú bàbá. Mọ́mọ́ jòrò ọdẹ gbé lọ dẹ́ndé ọdẹ àlejò.
Ẹ̀bà.
Wo bí mo ṣe rí sí ọdẹ èrè ó wà ọ̀rá wa.
Ọlọ́run o, abẹ́ẹ̀rí ẹ rí wípé bàbá ń sọ fún wa wípé bàbá àwọn ló kọ́ àwọn lárí ọdẹ.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ ẹ̀ẹ́n tí ohun tí wọ́n ń lò yìí, wọ́n ní bàbá àwọn ní àjogúnbá ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Bàbá mi náà ń pè ní olóhùn iyọ̀.
Olóhùn iyọ̀.
Mi ò lóhùn bí mo ṣe ń sọ ìtẹ́ ẹ sọ pé ohùn ìtẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ohùn yẹn gan dùn létí ara mi lórí.
Ẹ̀bà. Eléyìí dùn.
Bẹ́ẹ̀ bá gbóhùn bàbá tó bí n lọ́mọ.
Eléyìí mú yẹ́ẹ̀sì.
Àdùbí olóhùn iyọ̀. Eléyìí náà bó bá ṣe gbà náà láti máa ṣe bá àrà dán áfò bẹ̀sẹ̀ bọ ní tọ̀rọ̀ tiwa.
Ẹ̀bà.
Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Bàbá yín ń gbà náà lọ́hùn nílùú Ìpaò ni wọ́n wà.
Ìlú Ìpaò ni wọ́n wà.
Lọ́dọ̀ wọn lẹ wà ní kékeré.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ṣé wọ́n máa ń pè yín jókòó ni wípé tọ̀ ẹ mọ́ ọ bọ̀ o, mo fẹ́ sùn jálá ọdẹ wàá máa kọ́ o?
Ibi tó ti yàtọ̀ náà nù. Bàbá lè bí ọmọ bíi márùn-ún àbí jù bẹ́ẹ̀ kó mọ̀ sí kankan tó máa mú ìjálá ń bẹ̀ tí ẹ̀jẹ̀ Ògún máa wà lára ẹ̀. Ìgbà míì ó dẹ̀ nù márùn-ún àbí mẹ́fà, ó lè jẹ́yọ kan ṣoṣo ló máa jẹyọ nínú wọn. Ṣùgbọ́n mo lẹ́gbọ̀n wájú, mo tún láwọn àbúrò.
Àwọn tó kù ń kọ́ lára ọmọ bàbá àti ìyá tẹ́ ẹ jọ jẹ́?
Àdúpẹ́.
Ṣé wọn àwọn náà mọ ìjálá yẹn ń sun?
A rí méjì tó dángájíá náà gbogbo àwa ọmọ bàbá.
Ẹ̀bà.
A rí mẹ́ta, àwọn méjì lẹ́yìn mi. Ọ̀kan à ń pè ní ọdẹ pupa. Ìyẹn ń tiẹ̀, èmi mo fi ìbọn yínyìn, ọdẹ dídẹ, èmi mo fi lé lọ́wọ́. Ó tún wá ọdẹ tiẹ̀, ó tún wá kà sí àrà.
Ó tún wá gbóná.
Òun ló ń pè ní ọdẹ ajá bíi wáyà lẹ́yìn ẹranko.
Ọdẹ ajá bíi wáyà lẹ́yìn ẹranko, ńbo làwọn wà?
Ó wà nílé báyìí báyìí báyìí.
Wọ́n wà nípa Òlẹ́kìtì.
Ó wà nípa ọ̀. Bẹ́ẹ̀ bá bú ọ̀kọ̀ọ̀kan yín, ọmọ mi Ògúngbèmí tẹ̀ ń wò.
Ẹ̀bà.
Ó gbé kámẹ́rà lọ́wọ́ Ojú bàbá ẹ̀ ló gbé.
tí ń bẹ lọ́ọ̀kan yìí.
Bíi ti kábíyèsí lórí gbọ̀ngbọ̀nràn délẹ̀. Ìkan tó wà tó jẹ́ Ọlọ́run ló kẹ́ ọ bẹ́ẹ̀.
Táwọn arígbọ̀gbọ̀rọ̀ ń tiwa ni. Àdúpẹ́.
Àwẹ̀ ò sì ní bàjẹ́.
Àmín, àmín.
Àwọ̀ títò tó mú wá sílé ayé, òun ni ó mú padà sọ́run.
Ẹ̀bà. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àìrọ́gbẹ́ lára ejò.
Ẹ̀bà.
Ejò dánkù ni.
Ọ̀rọ̀ àgbà rèé o.
Ó dánkù ni.
Àmín, àmín, àṣẹ, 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 àṣẹ.
Ọpọlọ ẹ̀ ò ní jọba.
Àmín, àṣẹ, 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 àṣẹ.
Ó sì dàgbà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Nítorí náà, ọ̀kan tó wà tó jẹ́ àbúrò fún ọdẹ pupa, Ìbùkún lorúkọ ẹ̀ ń jẹ́. Òun náà Ọlọ́run tó fi ẹ̀bùn ìjálá yìí, ó tún fi fóun náà.
Fóun náà.
A jẹ́ mẹ́ta báyìí lẹ́ ara àwọn ọmọ bàbá, ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ mí sí, tóògùn kọ́kọ́ mí sí nínú, òun ni èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí.
Ọ̀dà, ìjálá wo ló gbé e síta gan?
Ẹ béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan pé ṣé.
Ṣé bàbá pè mí jókòó ni pé ẹ báyìí ni kó ṣe máa sùn jálá o rárá o. Òun la ṣe èèyàn míì á dìídì tọ̀ èèyàn míì lọ tán máa kọ ìjálá ṣe é kọ́.
Ó ṣe é kọ́.
Ṣùgbọ́n ní ti tèmi yìí, ó yé Ọlọ́run. Bàá mi ò pè mí jókòó rárá, mi ò tiẹ̀ rò pé wọ́n á fẹ́ kí n tiẹ̀ mọ ìjálá yẹn gan sùn. Torí bàbá mi ṣọ̀pọ̀nná ò gbóná, ẹlẹ́gbẹ̀ẹ́ ò gbóná ni. Ojú ẹkùn tí ń dẹ́rù bọdẹ. Ẹ bá ń wo wọ́n gan báyìí àti kàn wojú wọn korojú korojú báyìí gan adẹ́rù bọ. Ó níbi tó dé kí n tó lè wojú wọn sàn-án báyìí.
Ébà.
Tó gbogbo bá a ṣe ń lọ sóko ńgbà náà láti kékeré, bàbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóko. Bóyá a fẹ́ lọ roko ni, àbá a fẹ́ lọ sánlẹ̀, àbá a fẹ́ lọ ṣiṣẹ́ kan lóko. Lẹ́yìn bíi ìṣẹ́jú 10 sí 15, ẹ kàn déédéé gbọ́ ohùn ni. Orin mẹ́ta Ọlọ́run fún bàbá wa, ó fún wọn ní ọpọlọ orin àti ohùn. Wọ́n lè kọ àpàlà látàárọ̀ dalẹ́.
Ẹ má bínú, ẹ bá mi dárúkọ bàbá yín yẹn gan.
Ó ní orúkọ bàbá mi ní Adébáyọ̀ Ìgè. Wọ́n tún ṣètẹ̀bọmi Ámọ́sì Adébáyọ̀ Ìgè Àdùbí.
Ẹ tẹ̀wájú náà rọ̀ yín.
Bọ́n bá ti bẹ̀rẹ̀, a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ tá à ń ṣiṣẹ́ wúrẹ́ wúrẹ́ wúrẹ́, ó lè jẹ́ àpàlà náà máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Wọ́n tún kọ àpàlà.
Wọ́n á kọ àpàlà àti ayé àtijọ́. Wọ́n bá tún yá, wọn á kàn tó bẹ̀rẹ̀, wọ́n ní pé orin kan ní Ìrẹ́sọ̀. Orin Ìrẹ́sọ̀ Èkìtì náà ló máa ń kọ Ìrẹ́sọ̀ yẹn. Ìyẹn ni mo lè kọ ọ̀kan tàbí méjì nínú ẹ̀.
Ẹ já gbọ́ kan, ẹ já gbọ́ kan bẹ́ẹ̀ ká mọ ìtumọ̀ orin tí wọ́n ń pè ní Ìrẹ́sọ̀ lẹ́kìtì.
Wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ pé wọ́n lè ní ibi tẹ́yẹ o, ibi tẹ́yẹ lódò ọ̀rọ̀ èèmọ̀ tipẹ́ àgbọ̀sí ó lè rẹ̀ ìpẹ́rìpẹ́ kì wọ̀ mú gbẹ́sùmọ̀ mọ́ sọnù. Ẹ sàdákì wọ́ múyìn súnmọ́ mọ́ sọnù. Olóbìnrin ṣàdédé gbẹ̀sùn lébè kí wà ṣeéṣe òwe.
Eléyìí náà fẹ́ dọ̀jálà.
Ìgbà mi wá ní mo kí mi kálá onílámọ̀ pàlìlélá, mo kí mi ká kan oníkan pàlìlélé kan, mo kí mi ká ṣeṣe nínú oko ṣeṣe rí yọbẹ èrò Èkìtì ohun ojú rí ẹnu mọ̀ gbọ́dọ̀ wí tán òwe. Ṣe rí i pé béèyàn bá ń gbọ́ orin yìí, orí à máa wú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo iṣẹ́ táwa gan bá ń ṣe, ẹ máa gbọ́ wùrìwùrì, kálukú á mú wa torí orin yẹn.
Nígbà tí bàbá yín bá ń kọrin yẹn.
Bàbá lè kọ yẹn fàá, a lè lọ dáná, ká lọ ṣe iṣu, tá a bá tún padà síbi ẹnu iṣẹ́, dáàdì mi Akàndé kan wọ́n kàn lè dédé tán pé gbégbé o, ẹni jẹ́ ń gbé sínú gbó nígbó rárá. Ó sùn ó dákun mọ́ jẹ́ ń sùn níjú ẹranko.
Kábíyèsí Olódùmarè.
Torí adé wọn ò jọ ìmọ̀ràn ò papọ̀. Òun ló dífá fún akélùbọ́ òun akérú. Eru funfun bẹ́ẹ̀ ni èlùbọ́ sí funfun. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ lẹ́ja, ọ̀tọ̀ lẹ́ja, bẹ́ẹ̀ lówó ẹja òjò owó ẹja lọ, owó ẹja yànà ọ̀tọ̀ ló bá rìn. Àdùbí ooo, mo dé lónìí ooo, káyé ó gbà mí ojú gbogbo gìlà yéé ṣe gbà roko. Ọmọdé anígbàjúmọ̀ oògùn. Enílá ló mèye àátálá, ọlọ́sùn gbọ̀dọ̀ ló mòye àátọ̀sùn. Èmi nìkan, Àdùbí nìkan ló mòye àfọ̀bọ̀pà ìgbẹ́lá kó ọmọ adẹ́rù bolè.
Bàbá yín ní kira rẹ̀ báwọn.
Àdùbí ṣe kí ìsàlẹ̀yìn ọ̀dẹ.
Ọ̀run rẹ̀ rẹ̀ o.
Ó délé kílé. Àdùbí bó dọ́nà béèrè ọ̀nà. Àtètè délé sẹ́mìlà kọ́mọ jẹ́. Báńkì wọn ní sàgbàsàgbà. Bàbá báńkì wọn ní mẹ̀sọ̀mẹ̀sọ̀. Báńkì wọn ní ìdùbúlẹ̀ àwọ̀ ibi ayé gbé yẹni, ibi ayé gbé yẹni, lẹ̀sọ́ gbé yẹnìyàn. Torí ìran ọdẹ apẹ̀rin ní ngòdó, ìran ọdẹ apẹ̀fọ̀n ní ngòtìtà. Ẹni bá pànà kí àgbẹ̀ náà kí máa ṣẹnu pápá lélẹ̀ láńtayọ̀ àbàǹbà oṣù. Ọdẹ anígbàjúmọ̀ oògùn Àdùbí ẹ̀ńkáyọ̀ ànumọ̀ bí ẹyẹ àtẹ̀sẹ̀ bí nìgè kóbi kọ́rùn la iná ń jẹ́.
Aládé orí mo mọ̀ tí ń jẹ́ dáadáa jíkóbi kọ́rùn àjàǹjẹ̀ ẹ̀wọ̀n. Àdùbí kò kọ́ mu inú ìyá ṣé bóminú bàbá làdùbí mọ̀ kọ́. Ọ̀dà tí wọ́n ká ọ̀dà yà wọ́n yàgàyàgà. Àdùbí bá wọn lé ní ó pe ní. Bàbá mi bá wọn léjì ó pe jì. Ó bá wọn lọ́wọ́rin àpá yeye nínú wọn. Òṣùṣù pàkọ́ tí ń sánmọ́ ní gbàrà bírò ẹ̀sìn látayọ̀ àwòrán ẹ̀wọ̀n. Wèrè pé oníbì kan àgbámú. Gbogbo ara ní fi ń jó ní wàyí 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 wàyí. Arámọ̀ tí ó gbọ́n tọ́ bàbá ẹ̀ lọ́rùn lọ. Ọ̀sán wọn yìí pọ́n kú. Ọ̀gànjọ́ yìí garun dòdòdò. Aláró ìnírọ̀lá àgànjọ́ àfojúmọ̀mọ́ tómiláyọ̀ àbàbà òsì. Àdùbí ṣe kí n sà lọ́rọ̀ dẹ.
Abẹ́ ẹ̀ mọ́ gbọ́ báwọn.